Ní Ṣé wọn nìkan ni lójoojúmọ́?
Ní kíni? Má pariwo lé mi lórí o. Má pariwo lé mi lórí.
Láti ìgbà tí mo ti jí, o jẹ́ n kúrò nílé, o sì ní mọ́nu lé. Ṣé wọn nìkan lè yan?
Ó lọ síbi kankan sẹ́ ìrọ́pò, padà sínú ilé yìí.
Padà sínú ilé.
Ó dà, mo ti gbọ́.
Ìwọ máa lọ nulé.
Ó yá, jẹ́ ká máa wò ó. Kò síbi.
Wàhálà yìí ti pọ̀ báyìí torí Ọlọ́run.
Rọ́pò, padà sínú ilé, padà sínú ilé, ò lọ bì kankan sẹ́. Ah, ṣé o pé mo bẹ́ẹ̀ ṣe?
My dear. My dear.
Mr. Rọ́pò.
Òun dà mí láàmú o. Òun dà mí láàmú.
Ìyá Rọ́pò, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ bá mi bí.
Kéèyàn fún odidi oṣù kan, kí n dé kí n rò pé bóyá ilé ti tòrò, àṣé nǹkan kan náà lẹ sì tún wà látijọ́ ẹ̀.
Ẹ bá mi bí.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀ sú mi.
Ẹ tún ti bẹ̀rẹ̀
Ọ̀rọ̀ ẹ̀ sú mi. Kí n kàn jáde, mo dẹ̀ ní kó dónú ilé, ìṣe ló tún ṣe mí mọ́. Kí ló dé?
Ẹ jọ tó lọ, kí ló tọrọ fún gànà? Kí ló ṣẹlẹ̀? À ń jà lè tiwa, kí ló ṣe?
Wàhálà àtiwọ́ náà pọ̀.
Àdìsá, má dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn o.
Ẹ bá mi bẹ̀, kí ló dé gangan?
Ìjà lójoojúmọ́.
Mo kàn jí, mo ń jáde lọ ni.
Ẹni kò padà sínú ilé. Padà sínú ilé.
Mo kàn fẹ́ sáré jáde lọ.
Ẹ máa ní sùúrù fúnra yín.
Ó ṣe ní sùúrù. Kí ló dé? Láàárọ̀.
Gbogbo ìgbà ni ìjà lójoojúmọ́.
Ẹ bá mi bẹ̀, ẹ ṣáà bá mi bẹ̀.
Ẹ dúró náà, ẹ dúró náà. Kí ni problem yín nínú ilé yìí ló jẹ́ pé every time ìwọ Mike Tyson, ìwọ Evander Holyfield?
Mama, mama, mama Sadiku. Mama, mama Sadiku.
Ẹ bá fi ẹ̀ṣẹ́ bẹ́ yá ara.
Ó dàbí mo fẹ́ jẹ ìgbà
Ẹ mojú jẹ lónìí.
Ọmọ Ìgbò
Ọmọ Ìgbò tún dé yẹn.
Ìwọ ni mo wá rí bá wí, ìwọ ni mo rí bá wí, ìwọ bó ṣe ń pèrò lé wa lórí yóò lójú tì.
Mama, ẹ máa bọ̀, àwọn tún ti ń jà.
Kí ló dé?
Wọ́n tún ti ń jà.
Ó, èmi ò lè sáré o, ní sùúrù o, ìrìn ìrìn rọra bọ̀ ni. Ní sùúrù jàre, o sì ń lọ bí pé kínní. Dákun sórí, má fà mí ṣubú, má fà mí ṣubú, jẹ́ ìrora sọ̀kalẹ̀, má jà, má jà, má jà, má jà, sẹ́mi ni mo dájà lẹ̀ láàrin wọn ni, ìsàmù gba wọn ń jà, ìsìmọ́ bó ṣe ń lọ, fi mí lẹ̀ o. Ah, mhm, ìyá.
Wọ́n tún ti ń jà.
Màmá Sadiku ti dé. Ẹ má fọ, ẹ má fọ.
Mama Sadiku, Mama Sadiku, ẹ fẹ́ lọ́mọ pè yín. Bẹ́ẹ̀ bá gba èèyàn wọlé, a máa ṣe ìfúnpá, á wo ìfúnpá wọn, á wo ọpọlọ wọn, á ṣe àyẹ̀wò fún wọn. Ẹ jẹ́ àgbè lọ́wọ́ ifá ká tó máa gbẹ̀yàn wọlé o. Ẹ lè pàyà yìí.
Èèyàn tó ń jẹ sọpọ́ ti tó.
Àná ìtọ́sọ náà ti tó, kí ló dé? Ẹ rí gbogbo ariwo tá à ń pa yìí. Ìyá Sádíkù, happy birthday. Gbogbo eré tá a ṣe yìí.
Màmá Sádíkù ooo! Bọ́mọ mọ́kọ́ jíire òkò lé bọ́lájọ́ bí oní bá ti jíire abúṣe ìbùṣe. Ẹjẹ́ ń súnmọ́ níwọ̀n ẹgbẹ̀je, ẹjẹ́ jìnnà sí ya Sádíkù níwọ̀n ẹgbẹ̀fà. Arẹwà lóbìnrin mo fẹ́ kí abẹ́yín mẹ́nu kún. Orékelẹ́wà obìnrin, obìnrin bẹ́ẹ̀ ló kún dọ́gbìnrin. Ìyá Sádíkù ẹwà rẹ̀ pọ̀pọ̀pọ̀. Ìyá Sádíkù o, ó yá gara tán, gbẹ́sẹ̀ sókè, gbé bọ́dì sókè ó jàre. Ó yá gbẹ́sẹ̀.
Ìyá Sadiku ó ti tó. Ìyá Sadiku. Mọ́nà ojú ìyá Sadiku. Ìyá Sadiku. Kí lélẹ́yìí? Kí lélẹ́yìí? Ọjọ́ kéèkì wọ́n fún ìyá Sadiku.
Wọ́n gbé kéèkì wá fún ọ.
Ìyá Sadiku. Ìyá Sadiku. Ó ti yá wèrè. Ìyá Sadiku. Ó ti yá wèrè. Ìyá Sadiku. Ìyá Sadiku.
Sọ lógúnlógún ọdọọdún lẹ̀wà ń wà. Màmá Sádìkù o. Alájọkẹ́ tí mo bá ròde, dákun mọ́ mọ́ bínú o pé mo bá ọ láyé mo wá pè é lóko. Àjọkẹ́ tí mo bá ròde wà rẹ̀ pọ̀ pọ̀pọ̀. Ó yá o, jẹ́ wá bẹ̀rẹ̀ lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Sádìkù kan ó ti sanwó ọkọ mi, ó ní máa kí ẹ gbèjègbè ẹjọ́. Mr. Rọ́pò ń kọ́, òun Mrs. Rọ́pò, Àdìsá ń kọ́, gbogbo wọn pátá bẹ̀m̀bẹ̀yẹkẹ, òun kọ́ ní máa kí ẹ gbèjègbè ẹjọ́. Ọmọ yín bò ń kọ́ o. Ìgbé kò jàre. Màmá Sádìkù o, Aminu, Aminu gangan, òun kan tún ní máa kí yín. Ó ní kí yín gbèdé, kí yín gbèdé gbẹ̀gbọ́n. Ìyá Sádìkù o, ó yà wá gbéra rere àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ wọn ní Ìrẹsà ńlẹ́ o. Òbí ará Ìrẹsà, wọ́n kórìkà àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ epo, ọmọ epo, ọmọ epo, ọmọ epo, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀ ẹwà rẹ̀ pọ̀ pọ̀pọ̀. Ọmọ wọn ò fẹ́ ní sẹ́pọ̀ yọ̀bára rẹ̀ ṣàánú wọlé kí n gbé po sóhun ló ń yọmọdé lára. Wọ́n kórìkà àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò. Wọ́n kórìkà àwọn bàbá tó bí yín lọ́mọ. Òbí àárọ̀ Ìrẹsà, àsọdúnmọ́dún wá sáwọ́ àsọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ní sáwọ́ àṣoṣùmọ́ṣù. Ìyá Sádìkù o, ó yá tẹ́wọ́ o, kẹ́ máa sàmì àdúrà mi. Ọdọọdún lásán lógúnlógún, ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ ẹni kúkú oníkú, ẹni kọjá ọlọ́jọ́ lọ. Ìyá Sádìkù o, ata òṣùwọ̀n gbogbo ayé ní fẹ́ tata, káyé máa fẹ́ fowó, wọ́n máa fẹ́ fúre, àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìyá Sádìkù o, lókè lókè lẹ́yẹ ń gbé o, lókè lókè lẹ́ máa lọ. Tọdún èyí ò wá níjà ṣe mọ́, ẹsẹ̀ tẹ̀mí nínú rẹ̀ tó pọ̀. Ìyá Sádìkù o, ẹ sì ṣèyí náà o, ẹsẹ̀ tẹ̀mí nínú owó, ẹsẹ̀ tẹ̀mí.
Ìyá Sádìkù, ìyá Sádìkù, ó ti yá wèrè. Ìyá Sádìkù, ó ti yá wèrè. Ìyá Sádìkù.
Àjọkẹ́ tí mo bá rò dé wà rẹ̀ pọ̀ pọ̀pọ̀. Ó yá o, jẹ́ wá bẹ̀rẹ̀ lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Sádìkù kan ó ti sanwó ọkọ mi. Ó ní máa kí ẹ gbèjè gbẹjọ. Mr. Rọ́pò ń kọ́, òun Mrs. Rọ́pò àti Ìsà ń kọ́, gbogbo wọn pátá bẹ̀m̀bẹ̀yẹkẹ. Òun kọ́ ní máa kí ẹ gbèjè gbẹjọ. Ọmọ yín bò ń kọ́ o. Ìgbé kò jàre. Màmá Sádìkù o, Aminu, Aminu gangan, òun kan tún ní máa kí yín. Ó ní kí yín gbèdé, kí yín gbèdé gbẹjọ. Ìyá Sádìkù o, ó yà wá gbéra rere àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ wọn ní Ìrẹsà ńlẹ́ o. Òbí ará Ìrẹsà, wọ́n koríka àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ epo, ọmọ epo, ọmọ epo, ọmọ epo, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀ ẹwà rẹ̀ pọ̀ pọ̀pọ̀. Ọmọ wọn ò fẹ́ ní sẹ́pọ̀, yóò bára rẹ̀ ṣàánú. Wọlé kí n gbé po, sóhun ló ń yọmọdé lára. Wọ́n koríka àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò. Wọ́n koríka àwọn bàbá tó bí yín lọ́mọ.
Ẹ máa gbà mí kẹ́. Ṣé gbogbo wọn ti wá jáde nínú ilé ni kò tiẹ̀ séèyàn kankan? Gbogbo ilé ló dá yìí. Bó o ní ẹ mà lẹ̀, àpò ojúmọ́. Mo sì sẹ̀ ń rojọ́ pé kò séèyàn lé ní ìmọ̀ pé wọ́n sì ń bẹ́ ń lé.
Èmi náà ní pẹ́ jáde.
Mo sì ti wá béèrè rẹ̀ náà tẹ́lẹ̀ o. Pé dúpẹ́ oore o. Lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́nàntì mi, ẹ ṣeun o. Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Má lè lọ, ìyá mi, má lọ. Mo máa fẹ́ rí ọ ní kò sí. Kó má bàa sí ni. Mo wá fẹ́ mọ ibi tí bẹ̀bẹ̀ ń ti wá, ẹni tó dánwó ẹ̀wò ní gbogbo yín tẹ̀ fi sọjọ́ òbí fún mi.
Ó dà, tó bá jẹ́ pé ẹ fẹ́ mọ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́, òun rí.
Ó ga o, mo bá yín dáadáa o, ẹ kú fàájì. Ta lọ ta, ta ló pè náà méjì báyìí?
Ọ̀tá ń jẹ́ òpè ò gbọ́dọ̀ fọ́.
Ta lọ ta, èmi gangan lọ ta, òun ló pè.
Pẹ̀lú gbogbo òjòrò òjòrò.
Ọ̀rọ̀ yín ti yé mi, ó ti yé mi, ẹ má bára yín fò, ó ti yé mi, èmi gan ti mọ ta mo ti mọ̀ pé láàárẹ̀ yìí méjì. Ṣùgbọ́n ẹ má wàá bá débi pé inú yàrá lẹ ti lọ parí iṣẹ́ o.
Yóò gbọ́ alálàyé.
Sọ̀rọ̀ mi yé yín. Madam, ah ah, you look good o. Ó pọ̀. Àánú ó ta lẹ́nu ṣe yẹ́rìyẹ́rì. Àjẹ́ ń fi ẹ̀kọ́ padà ní. Ẹ wo, ẹ ní ṣe wáyé mi ń lọ òde ń tèmi ni. Ó wà bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ mo lọ ganu sí.
Bó o ní sẹ́?
Ẹ ti bí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ àǹtí, mo ní sọ fún yín o, abẹ́sẹ̀ báyìí fún mọ́ ìní o, ìyá Sádíkù. Ẹ màmá Sádíkù. Ẹ káàkan kẹ́ ẹ bá wa wá ṣéǹjì díẹ̀, káwa náà jọ mọ́ tí ń bẹ lọ́wọ́ wa káà ṣe báyìí fún wọn. Ẹ mọ̀ pé ìyá Sádíkù ti ń dàgbà. Ẹ lówó lọ́wọ́. Kò sígbà tí mo béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ ní. Bí ìgboro bá gbé ẹ má bọ̀ padà, ẹ má bọ̀. Ẹ sì mọ̀ pé lẹ́yìn ìyá Sádíkù, ẹ̀yin lẹ́kù, ẹ̀yin lẹ tẹ̀lé ìyá Sádíkù, ẹ̀yin la fojú jọ tí ò bá sí ìyá Sádíkù lé. Kò sí wàhálà. Bí n bá dé gbòòrò, n bá dé támákì, àwọn tèmi lábẹ́ igi àánú ń gbà nǹkan lọ́wọ́. Àwa ó sì báyìí fún ìyá Sádíkù, ẹ̀yin lójú ó tì. Kò lè. Ọlọ́run sọ yín bẹ́ẹ̀.
Ẹ ráwọn èèyàn yín. Ọdún ló ń kó ṣe pàtó. But ẹ jẹ́ kí èmi lọ ganu sí náà, àmà sọ lé.
Ó dá o, ó pẹ́.
Oh baby, you look beautiful. Àbí ifi ẹ kọ́wọ́ lọ ni?
Ah, no wan wahala.
Yẹ fi ẹ ṣàǹbàgì dání.
Ah, no, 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 no.
Ẹ kúkú dùn ẹ lórí. Àdìsá òyìnbó òṣì tó máa máa sọ káàkiri. Àníkájọ́ lọ kó wá lọ ganu sí.
You don do, dey go.
Ẹ wo, wàá lọ òde fàájì nìyẹn. You no wan follow me.
Ṣé ti wá yé yín báwọn?
Ẹ̀ẹ́dọ̀ ìmọ̀
Ṣé tiẹ̀ tó wá fẹ́ gbọ́? Àwa ṣe ti wá fọlọ́run ni. Akókó mọ̀ pé ẹ̀rọ ọmọ mi àti wípé àṣà ní irú yín lárúgbó lé káníkẹ́ lọ di transformer. Ẹ wo, ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé.
Èmi ẹ̀rọ ọmọ bí ẹ dákun sí ìlú ìmọ̀ ni. Ta ló kùn lé o? Láti jẹ́ pé ìyàrá ti lọ́gbọ́n tó wí ní òsì. Sádíkù àbúrò ẹ̀ ṣé wèé sọ ọmọ ni? Mo ò tiẹ̀ tún wá dùn mí. Èèyàn gbọ́dọ̀ nírú mi lé kó ló lọ di transformer mọ́. Mo ti bá àwọn tẹ́nàntì ìṣeré o. Eré wa ti pọ̀ jù o. Eré wa ti pọ̀ jù o. Ọ̀dà ẹjọ́ wọn kọ́ o. Ẹjọ́ wọn kọ́. Ṣèbí mi tí mò ń sọ̀kalẹ̀ látòkè mi wá hàn yín ni. Tí mò fún wọn láàyè tí wọ́n lè ń gòkè wá bá mi. Mo ti ṣe. Ó dàbí pé ń pè àwọn onírin owó wọn kàn ń lórin. Ń pè ní pákó kó wá fi pákó kan sí àyè kó dì í pa. Wọ́n má láǹfààní àti gòkè wá bá mi. Torí rẹ̀ péré tí mo máa ń bá wọn sí sálẹ̀ ti pọ̀ jù. Èmi àwọn ò lè nírú mi nílé. Káwọn wá ní di transformer mọ́. Èmi ò bímọ lẹ́yìn Sádíkù àtàbúrò ẹ̀.
As if you don't like it. Yeah, you don't like am. Ah, na for you now.
Ọpẹ́ là pẹ́ tèmi bá a bá ṣe ní lóore. Ọpẹ́ là á dú mo dúpẹ́ tèmi. Ẹ wà ńlẹ̀, ẹ ǹlẹ́ o, bó o ní sálàáfíà ni? Ìwọ ọmọbìnrin yìí, ìwọ yìí, ọmọ ni ọ́. Ẹ dákun, ìmọ̀ bóyá mo bá àwọn tẹ́nàntì tó kù lé.
Ẹ ó dà pé àwọn kan wà nílé, àwọn míì ti lọ sí ibi iṣẹ́ ṣáà.
Ọ̀dà ò dẹ̀ ṣe mí lóore kan, dákun bá ń wọlé, bá ń pa àwọn tó kù nù léwu, dákun bá ń pè wọ́n jáde wá. Ó ṣeun, ẹ tó wá nílò kí n jókòó ni kò nílò ìjókòó, jẹ́ n dúró báyìí. Ojúkòrò èkó ojúkòrò jẹ́ ó wà gbogbo rẹ̀.
Ẹ kú àná o, happy birthday in arrears, grandma.
Ó ṣeun.
Ṣé gbádùn ara yín lánàá?
Bẹ́ẹ̀ ni, àná ẹ ṣe bẹ́bẹ́ o, ẹ ṣe bẹ́bẹ́ o, ojú tiẹ̀ náà ń dán sí lífà.
Ẹ ṣé o, birthday yín náà ni o, birthday yín náà ni.
Ó ṣeun.
Ṣé gbádùn ara yín dáadáa ṣá lánàá?
Ọ̀dà ó ṣeun ọkọ mi, ó ṣeun, ó ṣeun, Ọlọ́run wò wọ́n náà. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ìyá mi, ó ṣeun, ẹ mà ṣeun. Àwọn ọmọ pé gbogbo yín lẹ sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé tán o. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ rọra o, ẹ mà ṣeun. Àwọn ọmọ ojú ọlá pé o, ẹ mà lẹ̀, ìyá mi, mo dúpẹ́ o, ó ṣeun àná, gbogbo yìí mo ní dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ṣé ẹ tún wá rí pé ìyàtọ̀ wà láàárín tenant àti antenna báyìí?
Ọmọ yìí bò mo pòyàn láńtẹ́nà bẹ́ẹ̀ yẹn, o tún mọ́rọ̀ yẹn, o tún gbé wá bí.
O gbédè àmọ́ o gbé
Ó gbèdè.
Tenant gidi ni gbogbo wa.
Ẹ wò ó, tẹ́nàntì gidi ni yín, inú mi dùn sí yín, mo fẹ̀mí mi hàn o, mo fẹ̀mí ìmoore hàn o, ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Ẹ dákun, ẹ lè mà lọ, ó mà fún kankan, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Ṣé ẹ rí i, lẹ́yìn pé mo dúpẹ́ oore tán, mo tún ní tí mo fẹ́ sọ o. Mo ní sọ fún gbogbo yín pé ẹ dákun, ẹ bá ń sọ fún àwọn tó kù tí wọn ò sì há yẹn wípé a máa nípàdé ní ọjọ́ Sátidé tí ń bọ̀ lọ, kéésì Sátidé eléyìí tí ń bọ̀ yìí o, ètò ń tẹ̀lé. Ẹ dákun, tó sì yé yín, ẹ jẹ́ gbogbo wa kájọ jókòó, kájọ ṣèpàdé, kí n lè fẹ̀mí ìmoore mi, kí n lè fi hàn dáadáa, tó sì yé yín bá wọn.
Kò ṣáà jù báyẹn lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé.
Aago mélòó ni?
Ẹ jẹ́ àfi sí aago 10 òwúrọ̀, ẹ bá aago 10 dáa. Aago 10 àárọ̀ ó dáa.
10 o'clock.
Ẹ o.
Ẹ bẹ́ẹ̀ yẹ kété, ṣé ó máa wà available ní time yẹn?
Ṣé bẹ̀bẹ̀ yékété náà pè ní àbí bẹ̀bẹ̀ yẹkẹ? Ó ṣe gbélé tó
Nǹkan kan
Ẹ ṣe àfọmọ Ibo lẹ, ẹ fọmọ Ibo lẹ.
Ọmọ Ibo.
Bẹ́ẹ̀ yẹkẹtẹ.
Ó gbèdè, ó tún gbèdè.
Èwo tí wàá nù ọ̀dà gbogbo yìí mo kí ọ̀dà ẹ̀yìn ọkọ mi. Ẹ ṣe mo ọ̀dà òmòdúpọ̀ ọkọ mi. Ẹ ṣé o, ojú òní tí a o. Àwọn èèyàn olóríire dáadáa.
So what? Ní kí ni?
So what as how, babe?
Ta ni babe?
Ìwọ, of course, máa bó ṣe ń ṣe.
Dey play.
After everything I've done for you, this is how you decide to pay me back.
Ba haka bane. It's not like that.
Don't speak Hausa to me. I'm serious here.
It's not like that.
No wonder. So this is the kind of person you are.
No, now, haba mana.
Haba mana what?
Ina son ki wallahi.
Ah, má fọwọ́ kàn mí. Ah, ah. Tenant ni àwọn méjèèjì náà, guy.
But wọ́n máa ń jẹ oúnjẹ mi náà.
Oúnjẹ oúnjẹ ta ni?
Ó tún wọ polo mi. Why tó ṣe ṣe bẹ́ẹ̀ yẹn?
Ṣé sister mi mú ẹ ní? Wait, jẹ́ n tiẹ̀ bí ẹ kọ̀ọ̀kan. Ṣé wọ́n mú ẹ ṣá?
Wallahi.
What explanation do you want to give me? I caught you red-handed with that lady. Eh, you are speechless. Ó normal now. Wọ́n ti sọ fún mi náà pé àbòkí è ṣe èèyàn, èmi ni mi ò gbọ́n. My sister warned me. Everybody warned me. I gave you everything. But this is what I get in return, right?
Wallahi ba haka bane. Bari in gaya maki maganan gaskiya.
Don't speak Hausa to me. I don't want to hear it. What is wrong with you?
Let me tell you.
After everything we shared together, right? Is this what I get in return?
Ọmọ àbókí lásán lásán ló ń gbé wọnú
Ẹni tó bá mọ̀ yìí nǹkan náà la máa gbé fún náà. Abeg, no stress me jàre, guy.
Àwọn ọmọ Ẹdó yìí lásán.
Na you sabi.
Ah.
You know what? Èmi ni mi ò gbọ́rọ̀. Tó bá ṣe wípé mo ti lo brain mi ni the first day I met you and they warned me about you, I'm very sure mi ò ní wà ní ipò tí mo wà yìí. I remember vividly. I saw the way you were staring at her. You were just, bó ṣe ń wò tó ń wò bí tó ń wò látòkè dé sálẹ̀. Èmi ni mi ò suspect ẹ. Like, I'm really, really disappointed in you. You don't have anything to say to me.
Ba haka bane. Dan Allah.
Don't dan Allah me. I don't want to hear it. Don't dan Allah me. I don't want to hear it.
Wallahi, I love you, wallahi.
You what? You loved me.
Seriously.
Eh?
Eh, wallahi.
Repeat it. You what?
I love you seriously, wallahi.
And it's still sweet in your mouth.
Da girman Allah. Dan Allah.
I'm Don't tell me it's a mistake.
It was a mistake.
Stop it! You know what? I'm done. You know, this, what we had, it is over.
Haba mana,
Don't you dare. I don't want to see your face again in my house.
Haba.
Don't you dare call my number. I'll block you in every social media platform. Don't call my number. Ever in your life.
Haba mana.
It's over.
Haba mana.
Bai ma san abin da ya sa mama wai tana so ta gan mu ba fa. Ina tuna tuntuni ban gane ba ma.
Gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀, ibi ló gbà wọlé, ó gbà bí jáde. I've always told you.
Mo ti
You just speak languages we don't hear.
I'm sorry.
Ìwọ nìkan ló dá gbédè ara ẹ.
That you didn't hear what I'm I'm so sorry.
Say what we know.
You know I'm used to speaking Hausa. I'm sorry.
Mo ń gbọ́ ẹ báyìí.
Mo ń sọ pé àmọ́ nǹkan tí màmá pè wá fún káwọn fẹ́ rí wa. Mo ti ń rò látẹ̀kàn pé kí ló ń ṣe màmá yẹn, kí ló fẹ́ rí wa fún? Jogún wọn dẹ̀ pọ̀.
Orí bó ṣe ń rò, èmi náà ti rò. Mo ti gbé yẹ̀wò lọ́tùn lósì. Kí ni màmá lè sọ pé òun fẹ́ rí wa fún? Ìwọ náà wò. A sì ṣe party bí ìjẹta. Òtútù ń pè fún meeting ní ọ̀túnla àbí kíní kan. You can imagine. Now we are looking at this place now. Tẹ́ bá wò, ó lè jẹ́ nǹkan tí màmá ń rò sí ni pé kó fowó kún wọlé. Understand? Wọ́n lè ní bóyá wọ́n bá ṣe party bí owó kan ti wà ká fowó kún wọlé. Ọ̀ wo ní ọgbà ń sìn, wọ́n lè náà fẹ́ rẹ̀. Ah, màmá ń sìn máa sọ pé, ah,
Hey, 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 Adisa, come, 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 come here. So, ó rò pé mi gbọ́ nǹkan tó sọ àbí? O ti sọ English lórí ara ẹ yẹn.
Ní sùúrù.
You talk to you later. You think I'm not understanding English? Hey, torí Ọlọ́run. Mi ò Kúrò níbí.
You want to fight me?
O ò lè gba ọkọ lọ́wọ́ mi o, tó ti yẹ.
Ní sùúrù, ní sùúrù.
Okay, you think I cannot fight you?
Hadiza,
You think I cannot go to you? I cannot fight you.
Ó ń bọ̀ láti ta ojú ń gbé jàbọ̀. Gbogbo nǹkan bí ìjà bí ìjà bí ìjà ní kí ló dé? Ní sùúrù. Máa calm down lẹ́kọ̀ọ́ mi.
Mo ti bá mi, mo ṣe máa ń fi ojú ṣọ́ ọkọ mi. Mo ṣe máa ń fi ojú ṣọ́ ọkọ mi ní gbogbo.
Àní ní sùúrù náà. Ó ń bọ̀ láti ta, ó jẹ́ gbé jàbọ̀. Ṣé o mọ nǹkan tá à ń sọ ni?
Ṣó fẹ́ bá mi jà ni?
Ó ṣáà mọ nǹkan tá à ń sọ ní sùúrù náà. Fara ẹ balẹ̀. Fara ẹ, nǹkan tí máa ń sọ fún ẹ ní. Máa ní sùúrù. Láì jẹ fùfú. Kí ló dé? Hadiza, calm down, calm down. You dey go inside, you dey go. Ní sùúrù. Bí ìjà bí ìjà tó wọ́n wà ní ẹ̀jẹ̀ rẹ̀.
See, na God go fire all of you. Na God go fire you. Wait, wait, kai, kai, Adi, kai, wallahi, ọ̀rọ̀ tó dé ó ti sú mi. Kí ló dé gan-an nínú ilé yìí? Ó ní alágẹmọ ó kú sí àárọ̀. Ọlá alágẹmọ ó kú sí àárọ̀. Èyí ni
Wá ọmọ Igbo, ó ti gbọ́ òye ẹgbẹ́ nìyẹn. Ọmọ Igbo,
Ó ti
Mama, mo ti sọ fún yín pé má pè mí ládìsá mọ́ jàre. Adizat. I'm an Hausa lady now. Adizat.
Kíni kíni Àdìsá ni.
Má bọ̀ orúkọ mi jẹ́, ọmọ Haúsá ni mí, Adizat. Ó ṣe Àdìsá.
Sórí ẹ̀yin yín mìíràn, ẹ̀yin yín mìíràn, ẹ máa ń ṣe bákan.
Èmi ò ṣe yín mìíràn, grandma, ẹ má pè mí yín mìíràn mọ́. Mo sọ fún yín pé kẹ́ má pè mí bẹ́ẹ̀ mọ́. Mi ṣe yín mìíràn o, a máa jà o.
Sórí mo rántí ńgbà mo fẹ́ ẹnìkan, mo wà ní Ṣàngó Òde ńgbà wọn. Yínmírín ni Aláàjì.
Kí lẹ pè mí fún?
Ẹ ah, n tí mo pè ọ́ fún òpó sórí inú ilé, ìwọ náà mọ̀ pé nínú ilé ìsìnkú àtòkè àti sálẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀, kì í sì ṣe nítorí nǹkan mi, torí kò jọmọ dáadáa. Sórí mo fẹ́ béèrè kankan ni o, gbogbo ayẹyẹ ọjọ́ ìbí tẹ́ ẹ ṣe fún mi kọjá wọn, èwo nú ẹ̀yin tẹ́nàǹtì mi gangan ló ṣe é? Mo fẹ́ mẹni tó ṣe é.
Grandma, kí lẹ fẹ́ mọ ẹni tó ṣe fún?
Ká lè bá a mọ bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ olóore ni.
Anyway, ṣe fẹ́ mọ ẹni tó ṣe?
Mo fẹ́ mọ̀.
Káfí ni.
Ah, nínú ilé yìí lòun náà ń gbé o. Ẹ dákun, ta ló gba káfíìn sínú ilé tí ò sọ fún mi?
Madam Káfí, ẹ ṣé gan ni. Inú mi dùn bẹ́ẹ̀ tètè jí wá. Àwọn èèyàn tí ẹ tí ní jí wọn, gbogbo ìta ń sọ lọ́wọ́, kò sẹ́ni tó máa fojú rò. This is the lady I told you about, the caterer. Ah, that's Kafi Catering and Event. Ẹ máa ń gbọ́ àwọn ọlọ́dúnrún ẹ kọ̀ rí wọn bẹ́ẹ̀ yẹn ni o.
Small body, big engine. Honestly, mo máa ń gbọ́, mo máa ń gbọ́.
Ẹ rí discussion tí mo ní pẹ̀lú lórí ọ̀rọ̀ birthday or no birthday. A fẹ́ ṣe surprise birthday fún landlord.
Oh.
So gbogbo wa dẹ̀ ń plan yẹn, à ń plan yẹn díẹ̀ díẹ̀, à ń plan yẹn díẹ̀ díẹ̀. So àwa wò okay, ẹni tó bá mọ̀ yàn kó mú yàn wá ló jẹ́ kí n bá yín sọ.
Okay.
So a fẹ́ fa gbogbo event yẹn ká fà á lé yín lọ́wọ́.
Surprise package.
Surprise ni.
Okay. Ẹ̀yin ò ṣe problem, ò ṣe problem at all. But irú package wo lẹ fẹ́? Bí a kì í bá yín mo ló ní láti ilẹ̀ kẹ́ ẹ mú ti package tó bá bá yín lára mu torí bówó bá ṣe mọ lògùn mọ kó tó ẹ̀yin àgbà náà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ fún wa Ọ̀rọ̀ yìí yé mi, ọ̀rọ̀ yìí yé mi.
Actually, ìkan wà, saxophonist nìkan ni. Akọ̀dá akọ̀ ṣe pàpàpàpàpà, àwa akọrin fún yín ẹ̀jọ́ ẹ fẹ́ yẹn. There's another one tó ní ṣe pẹ̀lú, okay, saxophonist àti gángan drummer. Saxophonist bá ṣe ń bá gbé, gángan drummer mi á máa gbé, ṣe understand? Wọ́n á máa kọ́, wọ́n á máa gbé ẹjọ́ máa jó, ẹ̀dẹ̀ máa kọrin sí lábẹ́lẹ̀, á máa jó. Ìyàtọ̀ wà, àṣebí gángan drummer àti pẹ̀lú yẹn.
Kò sí yàtọ̀.
Okay. Èyí tó tún tẹ̀lé.
Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ.
Ìyẹn ló involve chanter. Chanter mi kẹ̀lé ìyẹn ní bá tó bá bẹ̀rẹ̀ orí kì í tán, ẹ bá ná òtàpọ̀, ẹ tó máa sọ pé àmọ́ jẹ́ tẹ́wọ́ fún ẹ.
Àwọn tó wà nílé wa náà kéré.
Wọ́n gidi ni o.
Àwọn tó wà nílé wa náà kéré. Àbí kí ló sọ? Ìwọ gan ń yàwó. Ẹ kàn ń wò lóbìnrin báyìí, òun gan ń ya ṣéèkì owó. Ẹ ó yànà. Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. At least pẹ̀lú wọn bá tó sọ yẹn. Àti
Ṣé ká yẹn lè fẹ́ that last one, okay? Ah, mo fẹ́ fi yín báyìí o, torí ẹ̀gbọ́n mi yìí o. Ah, ẹ lè wá 50,000.
Ah, owó yẹn pọ̀. Owó yẹn pọ̀.
50,000. Kọ́kọ́ wa bá mi, kọ́kọ́ wa bá wa lọ́fíìsì. Mo tún wá bá yín lé ní home service máa ṣe fún yín o. Kọ́kọ́ wa bá wa lọ́fíìsì wa kò lè dín ní 70,000.
Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe. A máa discuss pẹ̀lú other people tájọ wà ní.
Okay.
So bí tá a bá jọ conclude,
Ẹ máa jẹ́ kó pẹ́. Torí ọ̀rọ̀ ṣẹ wa, owó rè, ọjà rè ni.
No problem.
Bí tẹ́yìn ti ń discuss lọ́wọ́, tẹ́lómi bá dé tó mú date yẹn, tó mú date yẹn wá, tó dẹ̀ kówó lẹ̀, òun la máa ṣiṣẹ́ fún.
Kò ní pẹ́.
Ẹ bá fẹ́ lọ discuss, ẹ má jẹ́ kó pẹ́.
Yes, màá máa get back sí yín by ọ̀la.
Àbí tẹ́ bá fẹ́ commit ara yín, ẹ kàn lọ make deposit. Àbá yín ṣe date yín.
By tomorrow, ma.
Okay, no problem.
Àwọn olówó ló ń sọ̀rọ̀ yẹn. Ó mọ̀ kí èmi ṣe ń rò pé nǹkan tó fún wa yẹn ó pọ̀, ṣùgbọ́n àwọn ti gbà á wọlé. Wọ́n tún wá ń sọ pé by tomorrow.
Kò pọ̀, kò pọ̀, kò pọ̀, kò pọ̀.
You know say we go still do meeting.
Because of you, Kò pọ̀, kò pọ̀. Torí yín mo ṣe gba 50 yẹn o. A lè gba 50,000 for that.
Kò sí wàhálà. Káfí.
Ẹ
Ẹ ṣé gan ni. I really appreciate. Inú mi dùn. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ ṣé gan ni o. All right. Eh. Na was in this I have to go back to I swear.
It's okay, at least 50,000.
That money she give us na small money.
Àwọn event planner máa ṣètò party, àwọn náà máa ṣètò jíjẹ, àwọn náà máa ṣètò decoration, fẹ́ bí everything ṣe máa fine.
Àwọn náà ń ṣe.
Àwọn ń lo lópò.
But civilized one, àwọn náà máa iná dídá ni o, a fẹ́ ṣe decoration ni o, a fẹ́ ṣe everything, àwọn ni. So àwọn náà ṣe. Wọ́n á ṣe gbogbo ètò.
Oya sílẹ̀! Àtàlà Àdìsá, Ọlọ́run ṣe àwọn méjì fi hàn kàn. Ẹ wálé ẹ yọjú. Ah ah, Ọlọ́run mo rí mo dàgbà nínú. Ṣé bí mo ṣe wà yìí, ara ń kan mí bọ̀ láti gbòòrò ni. Mo fẹ́ wá bá ìyá Sádíkù jà pé kí n ṣe kọ́kọ́ fi ìjà gba ọ̀nà òtún pọ̀lọpọ̀lọ lọ́wọ́ wọn kí n fi wá nǹkan jẹ. Bọ̀wé mi ṣe tí rí bẹ́ẹ̀ mọ̀ kó ti ṣú ọ̀ fún mi. Àjẹ Ọlọ́run ẹ̀ wálẹ̀, àjẹ tá wá wálẹ̀ gan ẹ wá yàgbẹ́ ni. Ọlọ́ọ̀bà ni mo ń gbọ́. Ẹ transformer fáwọn tí ò ní ọ. Ẹ̀yin sure na na EG you be na you sure. Àti bá pàdé ní ẹnu ọ̀nà báyìí, máa sáré ṣe kíní, máa sáré ṣe kíní ẹ̀ fún mi. Tí wọ́n tún pàdé iná onígboro ẹ̀ tún ṣe normal náà. Ó yà kò lọ́fà. Ó yẹ ṣá.
Sáàkì. Sáàkì.
Ah, màmá ẹ̀ ká. Ah, ẹ stop ẹ̀ náà. Màmá mi máa like àní orúkọ yẹn kò kí máa ń dùn lẹ́nu. Ìyá àwọn tèmi nígboro ló ń pè máa pè máa pè ní Ṣakura. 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 Ṣé ilé pè bẹ́ẹ̀? Eyín máa yọ ni. Mo tó ti wálé máa pè mí Làbákẹ́ simple.
Shakirat.
Sáàkì mo sọ Sàkírá.
Ayé ti lọ nìyẹn o.
Sáàkì. Ah.
Grandma, anyway, ẹ jẹ́ kí èmi máa lọ.
Ẹ tí wọn náà ti ń lọ ni.
Mo ti ń lọ, grandma.
Ẹ máa gbà mí. Ṣé ń bìtá? Ẹ Sáàkì. Ah. Mo gbé o. Sáàkì. Ẹ jọ ṣé ń bímọ ni? Ah. Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí. Ah. Ẹ.
Bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi, máa já yóò rí mi. Kò ní bàjẹ́ o. Lásìkò tá a wà yìí, ẹni tí ò bá jọ bọ́ báyìí ronú kú, tó o ronú tó o ronú tó o kú dànù kàn kú gbé ní òlé bọ́lọ̀ ńlẹ̀ o. Máa jayé ìtìyìn darúgbó ni. Ìyá Sádíkù, ẹran rẹ là ń jẹ yìí fẹ́ fi mu gàrí o. Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá ní ráṣọ mọ́ọ̀dì ròdì máṣọ káṣọ má ti ṣòfò ní ẹran báyìí Ìyá Sádíkù. Máa jayé ìtìyìn darúgbó ni. Mi lè kú 300 years mo ṣì wà láyé. Ẹran rèé ibi gẹ̀. Èmi náà sọ mo ní ẹni bá fẹ́ lọ rẹ ẹran ẹ wo ibi tó bá ní gẹ̀ o. Ìyá Sádíkù ò lè yín o. Èmi Sádíkù gan fi bẹ́ẹ̀ lè jẹ nǹkan tẹ́lẹ̀. Ọlọ́run ṣe o.
Olórí burúkú olótún jẹ́rẹ̀, ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ máa gbà mí. Ẹ gbà mí.
Ìyá Sádíkù.
Kí mo rí? Ibi ló wà.
Ìyá Sádíkù, kí ló dé tẹ̀ ń perí mi?
Èmi parí rẹ kí ni? Ibo ló ti rẹ́ran tó fi mu gàrí?
Ẹran ni.
Mo gbé o.
Kí lẹ gbé ẹgbẹ́ lẹ o?
Sọpọ̀nà o. Sádíkù. Ṣé èsì pé ẹran tí àwọn tẹ́nàtì mi?
Ìyá Sádíkù. Òun ni.
Sí tẹ́nàtì ni ọ ni? Ayé mi, ṣé mo bímọ báyìí? Ṣé mo bímọ? Sádíkù, wọ́n sì gbé ẹran pamọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ olùfọ́nà wọn mi fẹ́ tọ́jú rẹ̀ pamọ́ sí mo rí.
Àwọn alálẹ̀ ló fọ̀nà ọ̀hún bí Sádíkù bá gbẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìyá Sádíkù tí n bá kú ilé yìí. Ìyá Sádíkù.
Sádíkù.
Ìyá Sádíkù, ẹ ti ń lọ, mi ò fẹ́ jẹ́ kí gàrí ò lọ lásìkò. Mo fẹ́ ránṣẹ́ ni. Ẹ pẹ̀lẹ́.
Àwọn Ọlọ́run, ṣé mo bímọ báyìí? Ṣé mo bímọ? Sádíkù kò dáa báyìí.
Ẹ kò sí wàhálà.
Sádíkù kò dáa.
Ẹ lọ tún ṣe.
Kò dáa o. Ó tó ṣe yóò dáa o.
Ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́.
Kò dáa o.
Ìyá Sádíkù. Ẹ ṣé o.